Father, in the name of Jesus, our Lord, our Father, I thank you, O Lord, for the opportunity again, for everything you have done in our life. Let your name be glorified in Jesus' name.
Amen.
I thank God for His mercy, and I thank God for the opportunity again He granted us.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá èyí tí Olúwa tó fún wa lọ́jọ́ tòní.
Because He gave me the grace to talk to my friends again.
Ó tó fún mi ní oore ọ̀fẹ́ láti bá àwọn olólùfẹ́ mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i.
I want to greet every one of us that good morning and happy 3 days.
Mo dẹ̀ fẹ́ kí gbogbo wa wípé a káàárọ̀ o, a dẹ̀ kú ọjọ́ 3 o.
I have a very good, strong news for you this morning
Mo dẹ̀ ní ìròyìn ayọ̀ tí mo wá sí etí yín láàárọ̀ yìí
that we are going to hear together and listen together anywhere you are.
Èyí tèmi àti yín jọ máa tẹ́tí gbọ́, á dẹ̀ gbọ́ níbikíbi tí a bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
By the grace of God, it will favor you and I in Jesus' name.
Mo dẹ̀ gbàgbọ́ wípé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, á jọ rí tiwa ṣe nínú ọ̀rọ̀ yẹn.
I want to talk about trusting in God.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa gbígbẹ́kẹ̀lé Olúwa.
We have different gods,
A ní oríṣiríṣi Ọlọ́run o.
but the God I'm talking about is the God of Abraham, Isaac, and Jacob.
Àmọ́ Ọlọ́run tí èmi mú wá síwájú yín láàárọ̀ yìí náà ni Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Jákọ́bù.
I'm not talking about the gods of idols.
Èmi ò sọ̀rọ̀ nípa Ọlọ́run àwọn òrìṣà.
I'm not talking about the God of darkness.
Èmi ò sọ̀rọ̀ nípa Ọlọ́run àwọn òkùnkùn.
But I'm not talking about the God of death.
Èmi ò dẹ̀ sọ̀rọ̀ nípa Ọlọ́run òkú.
I'm talking about the living God.
Àmọ́ mò ń sọ nípa Ọlọ́run alààyè.
He that created heavens and the earth.
Ọba tó dá ayé àti ọ̀run.
The Lord that created our forefathers and us.
Ọlọ́run tó dá àwọn baba ńlá wa àti àwa náà.
He that is the only God I and you supposed to trust on.
Ọlọ́run yìí nìkan náà ni mò ń sọ wípé yẹ kí èmi àti yín ó jọ gbẹ́kẹ̀lé.
Put your trust and confidence in Him.
Mo fẹ́ kó o gbẹ́kẹ̀lé, kó o dẹ̀ fi ìgboyà rẹ sínú rẹ̀.
Put your trust and confidence in the Lord of Abraham.
Mo fẹ́ kó o gbẹ́kẹ̀lé Ọlọ́run Ábúráhámù.
There is gain in Him.
Èrè ń bẹ níbẹ̀.
There is gain in Him.
Èrè ń bẹ níbẹ̀.
There is confidence in Him.
Èrè ń bẹ níbẹ̀.
There is power in Him.
Agbára ń bẹ níbẹ̀.
There is anointing in Him.
Ìfòróróyàn ń bẹ níbẹ̀.
There is touching hand in Him.
Ìfọwọ́kàn ń bẹ níbẹ̀.
So there is nothing you cannot get from God.
Kò sí ohun tó ò lè rí gbà lọ́wọ́ Ọlọ́run.
That is why the Bible says it is better to trust in the Lord than to put confidence in a man.
Torí ẹ̀ ni Bíbélì sọ wípé ó sàn láti gbẹ́kẹ̀lé Olúwa ju àti gbẹ́kẹ̀lé ènìyàn lọ.
That is Psalm 118, verse 8, 9, and 10.
Ìyẹn náà ni Orin Dáfídì 118, ẹsẹ̀ 8, 9 àti 10 tó kà báyìí wípé ó sàn láti gbẹ́kẹ̀lé Olúwa ju àti gbẹ́kẹ̀lé ènìyàn lọ.
Listen. Oya, read it.
Ẹsẹ̀ 9, ó wípé ó sàn láti gbẹ́kẹ̀lé Olúwa ju àti gbẹ́kẹ̀lé àwọn ọmọ aládé lọ. Ẹsẹ̀ 10 wípé gbogbo àwọn orílẹ̀-èdè yí mi kákàkiri, ṣùgbọ́n ní orúkọ Olúwa èmi yóò pa wọ́n run.
Praise the Lord.
Hallelujah.
Do you trust in God?
Ǹjẹ́ ṣé o gbẹ́kẹ̀lé Olúwa?
Or do you know or recognize the kind of God you are trusting on?
Àbó o tiẹ̀ ti mọ irú Olúwa tí ìwọ gbẹ́kẹ̀lé?
Many trust on idols.
Ẹlòmíì gbẹ́kẹ̀lé òrìṣà.
Some trust on death.
Ẹlòmíì gbẹ́kẹ̀lé òkú.
Some trust in deity.
Ẹlòmíì gbẹ́kẹ̀lé àwọn nǹkan baba ńlá wa.
Some trust in a man.
Ẹlòmíì gbẹ́kẹ̀lé ènìyàn.
Some put their confidence in just ordinary human being.
Ẹlòmíì fi ìgbẹ́kẹ̀lé wọn sí ènìyàn lásán.
Some put their trust upon where they're supposed not to put their trust on.
Ẹlòmíì wá fi ìgbẹ́kẹ̀lé wọn síbi tí ò yẹ kí wọ́n fi ìgbẹ́kẹ̀lé sí.
But this morning I am introducing Jesus Christ to you.
Àmọ́ láàárọ̀ yìí, èmi mú Jésù Kristi olùgbàlà, mo fi tọ̀ yín wá láàárọ̀ yìí.
Jesus Christ of Nazareth that was born and that was crucified because of you.
Jésù Kristi Násárẹ́tì èyí tá a bí tá a dẹ̀ kàn mọ́ àgbélébùú nítorí tìẹ.
I want you to trust in him and you will benefit from him.
Mo fẹ́ kó o gbẹ́kẹ̀lé. Wàá dẹ̀ rí ohun kan gbà lọ́wọ́ Gbẹ́kẹ̀lé.
Trust in him and you will heal, be healed.
Wàá dẹ̀ di ẹni ìwòsàn.
Trust in him and you will be blessed.
Gbẹ́kẹ̀lé. Wàá dẹ̀ di ẹni ìbùkún.
Trust in him and he will favor you.
Gbẹ́kẹ̀lé. Yóò sì fojú rere wò ọ́.
Trust in him and you will joy.
Gbẹ́kẹ̀lé. Wàá dẹ̀ rí ayọ̀.
Trust in him and you will be happy.
Gbẹ́kẹ̀lé. Inú rẹ̀ á sì dùn.
Trust in him and he will give you every good things you need.
Gbẹ́kẹ̀lé. Á dẹ̀ fún ọ ní oore tí ìwọ ti ń pòǹgbẹ fún.
It is better to trust in God.
Ó ló sàn láti gbẹ́kẹ̀lé Olúwa.
I command and I prophesy
Mo wá pa á láṣẹ, mo sọ àsọtẹ́lẹ̀ wípé sí gbogbo ẹ̀yin tí ẹ gbẹ́kẹ̀lé Olúwa báyìí,
to those that trusted in God, those that Believe in the Lord of Abraham.
Àwọn tó gbẹ́kẹ̀lé Ọlọ́run Ábúráhámù.
In the mighty name of Jesus Christ of Nazareth,
Pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì.
I command you, every power that is stopping you,
Mo pa á láṣẹ. Gbogbo agbára tó ń dá ọ dúró.
that say you are not going forward,
Torí wípé o ò ní sún síwájú.
Maybe that is frightening you, that is withdrawing you back from God.
Èyí tí ń fọ̀ ọ́ padà kúrò níwájú Olúwa.
I destroy them in Jesus' name.
Amen.
I come against them in the mighty name of Jesus.
Amen.
The Bible says it is better to trust in the Lord.
Bíbélì wípé ó ló sàn láti gbẹ́kẹ̀lé Olúwa.
Trust in Him.
Wọ́n gbẹ́kẹ̀lé.
Trust in Him.
Ṣàgbẹ́kẹ̀lé.
You will be favored.
Wàá rí ojú rere.
Hear the word of God.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
It says, all the nation,
Ó wípé gbogbo orílẹ̀-èdè
they compass me around.
wọ́n ti yí mi ká.
But in the name of Jesus, I will destroy them.
Ṣùgbọ́n ní orúkọ Jésù, èmi yóò pa wọ́n.
You will destroy your enemies.
Wàá pa ọ̀tá rẹ run o.
Any enemy that want to rise against your life, because you trusted in God, you will overcome them.
Gbogbo ọ̀tá tó bá yìí sí ayé rẹ, torí pé o ti gbẹ́kẹ̀lé, wàá borí wọn.
You will destroy them.
Wàá pa wọ́n run.
You will condemn them.
Wàá pa wọ́n run.
They will not have power over you.
Wọn ò ní lágbára lórí rẹ.
They will not delay you again.
Wọn ò ní fọ̀ sẹ́yìn mọ́.
They will not condemn you again.
Wọn ò ní condemn rẹ mọ́.
Because the person in you that is living in you is greater than them.
Torí pé ẹni tí ń gbé inú rẹ ó jù wọ́n lọ.
Is greater than the person in them.
Ó ju ẹni tí ń gbé inú wọn lọ.
Hear the voice of God.
Gbọ́ ohùn Olúwa.
Because you are a child of God, I command you right now.
Torí pé o ti jẹ́ ọmọ Ọlọ́run. Mo wá pa á láṣẹ báyìí.
I command you right now.
Mo pa á láṣẹ báyìí.
The promises and covenants of God
Ìlérí àti májẹ̀mú Olúwa.
that you have been hearing for a long time, that are yet to be fulfilled.
Èyí tó o ti ń gbọ́ láti àìmọye ìgbà wá. Èyí tí ò tiẹ̀ tí ì wá sí ìmúṣẹ.
I command right now.
Mo wá pa á láṣẹ báyìí.
Let them start to manifest.
Kó bẹ̀rẹ̀ sí máa ṣẹ.
Let them start to manifest.
Kó bẹ̀rẹ̀ sí máa ṣẹ.
Claim them in Jesus' name.
Ó yá, gbà á. Amen.
Trust in the Lord.
Gbẹ́kẹ̀lé Olúwa.
He has everything.
Gbogbo nǹkan níbẹ̀ ní ìkáwọ́ rẹ̀.
The Bible says his father has given him power that is greater than other power.
Bíbélì wípé bàbá rẹ̀ ó ti fún un ní agbára Agbára tó ti gbogbo agbára lọ.
That in the name of Jesus, that every knee must bow.
Pé ní orúkọ Jésù kí gbogbo ikún ó máa wólẹ̀.
That every knee must bow.
Kí gbogbo ikún ó máa wólẹ̀.
Your enemy will bow.
Ọ̀tá rẹ̀ yóò tẹríba fún ọ.
The enemy that is facing you, that is waging war against you, will bow.
Ọ̀tá tó kọjú sí ọ tó gbógun tì ọ́ yóò tẹríba fún ọ.
The enemy that is talking against you, spying you up and down, will bow.
Ọ̀tá tó ń sọ̀rọ̀ lòdì sí ayé rẹ tó ń bà ọ́ jẹ́ yóò tẹríba fún ọ.
The enemy that is shooting, that is sending arrow to you will bow.
Ọ̀tá tó ń rán ọfà sí ọ yóò tẹríba fún ọ.
The enemy that is spoiling you will bow.
Ọ̀tá tó ń bà ọ́ jẹ́ yẹn yóò tẹríba fún ọ.
That enemy that says you will not be great will bow.
Ọ̀tá tó ní pé o ò ní ga láyé yóò tẹríba fún ọ.
Trust in God and it will happen, and so it shall be.
Ìwọ sáà gbẹ́kẹ̀lé Olúwa. Yóò sì rí bẹ́ẹ̀ fún ọ.
Hear the last word of God.
Ìwọ gbọ́ ọ̀rọ̀ Olúwa yìí tó bẹ́ẹ̀ pátápátá.
They are not the last. The least, they are not the last. I command and I stand on the rock of ages.
Mo pa láṣẹ fún ọ. Mo dúró lórí àpáta ayérayé.
I speak a word of authority.
Mo wá sọ ọ̀rọ̀ àṣẹ jáde pé láti òní lọ, torí pé o ti gbẹ́kẹ̀lé Olúwa, torí pé o ti ní Ọlọ́run, torí pé o ti gbẹ́kẹ̀lé, gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára Gòláyátì yẹn nídìílé bàbá rẹ tó fẹ́ da ayé rẹ láàmú, ó yá kú lónìí, yóò parun lónìí, kò tún lágbára lórí rẹ mọ́.
From today, because you have trusted in God, because you have God, because you believe in God, any man, that powerful Goliath in your father family that want to disturb your life will die, will be destroyed, will not have power over your life. Raise your hands up.
Nawọ́ ọ̀tún rẹ sókè.
I want to bless you.
Mo fẹ́ bùkún fún ọ.
Blessed Father, the King of Abraham, the Lord of Lords.
Bàbá, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run àwọn ọlọ́run, gbọ́dọ̀ fáwọn ọmọ rẹ.
I've prayed for your children and I thank you for your mercy.
Mo wá dúpẹ́ fún àánú.
And I thank you for giving them the listening ears.
Mo dúpẹ́ torí pé o fún wọn ní etí ìgbọràn.
Let your name be exalted.
Amen.
Share this video.
Jọ̀ọ́ pín fídíò yìí.
Tell my friends that I have come.
Pín fún àwọn olólùfẹ́ mi pé mo ti dé padà.
Tell them that I have come in another dimension.
Sọ fún wọn wípé mo ti dé ní ọ̀nà àwòrán mìíràn.
Tell them to trust in God.
Pé kí wọ́n gbẹ́kẹ̀lé Olúwa.
Tell them to put their confidence in God.
Sọ fún wọn wípé kí wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Olúwa.
Tell them that there is nothing evil can do to them.
Sọ fún wọn wípé kò sí ènìyàn ibi tó lè mú wọn.
Tell them that darkness has no power over their lives.
Sọ fún wọn wípé òkùnkùn ò ní agbára lórí wọn.
Tell them that even if they gathered 100 ways, that they are going to fall.
Sọ fún wọn wípé wọ́n tiẹ̀ kóra wọn jọpọ̀ ní ọ̀nà 100, gbogbo wọn ní òṣù.
Tell them that they will be disappointed by the grace of God.
Sọ fún wọn wípé wọ́n máa rí ìjákulẹ̀.
Tell them that they will have no power over you.
Sọ fún wọn wípé wọn ò tó ń lágbára lórí rẹ mọ́.
Thank you, Father, for your mercy.
O ṣé, Bàbá.
In Jesus' name we pray.